Bóyá bàbá ti papòdà.
Yes, sir.
Wọ́n ní oníkìní kan tẹ́ sọ lọ́dún náà lọ́hùn.
Bẹ́ẹ̀ sir.
Wọ́n ní ó ní ẹ̀bẹ̀ kan tẹ́ bẹ̀ Ọlọ́run lọ́dún náà lọ́hùn.
Yes, sir.
Ǹjẹ́ ẹ lè mú wa padà sórí ìṣẹ̀lẹ̀ yẹn láàrin ẹ̀yin àtọ́lọ́run àti bàbá yín tó bí yín? Kí ló ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn?
Kò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Mo wà ní Àlímọ̀ṣọ́ parish, wọ́n ń sọ wòlídà. Ẹnìkan bàbá ẹ̀ kú, wọ́n pè ní Gbẹ́rẹ́. Wòlíì náà ni wòlídà Gbẹ́rẹ́. So gbogbo church wa ní, èmi dẹ̀ máa ń sọ nǹkan kan fún wọn ní church ń bẹ̀. Tí wọ́n bá ní bàbá èèyàn kan kú, a lè dáwó fún ẹ, ẹ jẹ́ kó máa lọ. Lọ pé ìjọ ń gbé mọ́tò lẹ̀, a lọ ń sìnkú. À ń bẹ́ nìkan lábẹ́òkúta, à ń bẹ́ nìkan lọ Ìbàdàn, à ń bẹ́ nìkan lọ sóńdó State. Mi ò gbà tí màá fi kúrò lọ́dọ̀ bàbá àti ìyá mi, mi ò sọ pé mo fẹ́ lọ bẹ́ anybody sìnkú anybody o. Tí wọ́n bá máa pín ogún, bàbá mọmọ ọmọ olókùú mọ́ra wọn lẹ́nu owó tẹ́ fẹ́ fi wọ mọ́tò yìí, ẹ̀ ṣe kó fẹ́ nìyẹn. Ẹni tó bá dẹ̀ ní rice, bá kó rice fún wọn, kó lọ ṣe fún èèyàn wọn, kẹ́yìn dẹ̀ jòkó síbi retí ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. So bí mo àwọn policy mi ń time yẹn nìyẹn. So mo dẹ̀ fún wọn lówó tí mo lè fún wọn. Luckily, Gbẹ́rẹ́ is from my own area. Kò ju Sunday tó tẹ̀lé, wọn ní bàbá mi kú. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ló ní ó ní perforated intestine, ó ní typhoid. And my father is a workaholic person. My father can work for 48 hours. He was heavy duty mechanic for 50 years. He worked with AT&P, Bruni Boni and many companies. Caterpillar ló ń túnṣe. Okay, mo wá sọ fún Ọlọ́run, mo wá sáwọnú yàrá, kó dùn mí gan yé, mo ké. Then mo wá sọ fún Ọlọ́run pé kó jọ, pé mo fẹ́ bèrè kankan lọ́wọ́ ẹ̀. Àsìkò kan ṣe ń bọ̀ o, níṣẹ́ tó ń rán mi yìí, ṣe bó ní mo máa káàkiri gbogbo àgbáyé. Mo ti gba, mi ò sá, mi ò dọ́ọ̀jì ẹ, dá bàbá yìí dúró fún mi.
Ìyẹn bàbá yín.
Bàbá mi tó kú yẹn, ẹ má gbé lọ mortuary. Dẹ́nu àbúrò ẹ̀ Olúwatóyìn ló gbé lọ sọ́dọ̀ Dr. Idam. Díẹ̀díẹ̀ ló ń mí. Dẹ́gbà tó débẹ̀, ó gas off. Then doctor yẹn wá wá, wọ́n ṣàṣe mo tán ní ṣe. Doctor yẹn wá sọ pé ìfun yìí, ó ti yọ ọyún sínú every intestine has hole. So the man now said no x-ray. When he opened up, ló ṣe wá rí pé gbogbo ẹ ti lọ́yún. So láti kó gbogbo ìfun yẹn bọ́lẹ̀, ó ṣe gbogbo everything, ó wá gé ìfun yẹn, ó so mọ́ra, ó ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ sọ fún bàbá yẹn pé is 30-70.
Survivor.
The survivor is 30, then to die is 70. Bàbá wa ní kó má worry, kó má ṣe pé òun ní ọmọ òun ní lọ ní tó bá wá, ó máa sanwó. Then ọmọ òun náà, ó kàn ojú ẹ̀ kàn dání ọmọ yẹn, ọ̀rẹ́ ẹ̀ ní kó tó lọ sí ìlú, kó tó kúrò ní Nàìjíríà, kó tó kúrò ní area àgbègbè yẹn. So máa yẹn dẹ̀ rántí pé yes, one Marcus that play soccer. Ó ní yes, torí gbogbo wọn fẹ́, gbogbo area yẹn fẹ́ràn mi torí soccer, máa gbá bọ́ọ̀lù. So mo ṣe operate daddy mi, mo ṣe everything, bàbá dákẹ́. So ìgbà tó dẹ̀ dákẹ́, màá sọ fún wọn pé kí wọ́n má gbé lọ mọ́ṣúárì, kí wọ́n má ṣe, kí wọ́n ṣe anything, pé màá bá wọn sọ̀rọ̀ later. Kò sí fóònù ẹni tó rán wọ́n ni mo tó rán padà. So bàtà wá ṣe tán, Olúwa wá sọ fún mi pé kí ni mo fẹ́. Mo nítorí pé wọ́n máa bà mí lórúkọ jẹ́, wọ́n máa béèrè pé bàbá ẹ̀ ní babaláwo wèrè tó ń tọ́jú yìí, àwọn tó ń tọ́jú yìí, ibẹ̀ ló ti rí ìwé account. Mi ò dẹ̀ rí ìwé account. Olúwa jọ̀ọ́, tó bá lè bá mi dá padà, kí o lọ́ra ẹ̀mí ẹ̀ kó lè rí, kó lè ṣe fídíò. Time fídíò wà tá a máa ń gbé kápá ṣe gbogbo ẹ̀, wọ́n record ẹ̀, kó sọ bó ṣe bí mi, kó sọ bó ṣe dàgbà, kó sọ bó ṣe gbogbo ẹ̀, kí ó lè wà níbì kan káyé lè rí, torí iṣẹ́ yìí ṣe máa pọ̀ tó máa ya àwọn èèyàn lẹ́nu. So bí Olúwa ṣe ní òkè, ọdún mélòó ló fẹ́ fún? Mo ní 30. That was 1993. 30 náà ló pé ní ọdún yẹn. April 4 ló kú. April 4 lọ́dún tó wà wáyé ló pé 30 years.
Bàbá náà ń kọ́ báyìí?
Bàbá wà ní o máa rí ń sọ wà ń wà bẹ́ẹ̀. Bàbá now is 102. 102 by October 21.
Bàbá sì wà láyé.
Wàá rí lẹ́ni tó bá fẹ́ lọ wò. So bọ́lá òun ṣe bá mi lọ́ra ẹ̀mí ẹ̀ nìyẹn.
ẹ̀mí ẹ̀
Then at the end of the day, eléyìí táwọn Àṣàbí àti Ṣẹ́gun àti Àti tíìmì onílẹ̀ àti lọ́ọ̀yà ẹ̀ àti gbogbo ẹ̀ tó ń fọ́pọ̀ mọ́yọ̀ bálabàla tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. It was just a saga. Tí ó ń gbé Isaiah 33, ó ní ìwà abanijẹ́ tí a kò bàjẹ́, ọjọ́ tó bá dẹ́kun àti bàjẹ́ ló máa bàẹ́ jẹ́. Mi ò mi ọ̀kín ni mí, ọ̀kín, ọ̀kín, ọyẹ ọyẹ ẹyẹ ẹ̀kín, ọ̀kín ni mí.
Ọba ẹyẹ.
Ọba àwọn ẹyẹ.
Bẹ́ẹ̀ni.
So automatically, nígbà tó náà wọ́n fẹ́ fi ọ̀dà kún ìyẹ́ mi, ọ̀dà tí mi ò gbé wá látọ̀run ò lè fi sí i. Ẹ ó bá wọn ralẹ̀, ẹnìyàn fún wọn receipt. Ṣe kí ló kàn mí pẹ̀lú ilẹ̀? Kí ló kàn mí pẹ̀lú gbogbo wọ̀nyẹ? Èmi ò wọ́n yẹn ò jọ mí lójú. So mi ò wá mọ̀ pé àwọn kámẹ́rà mi sì máa wáyé, fóònù a record. So àwọn kan ti record, àtàbí fún ara ẹ ti record bàbá mi kó tó lọ, kó tó bá tiẹ̀ lọ, wọ́n ti record bàbá mi. Kí bàbá then tó bá dọ̀la tó máa ní mo gbàgbára lọ́dọ̀ babaláwo, which has come to pass. Àṣàbẹ́ ti lọ sóde èrèlè lọ bá babaláwo sọ̀rọ̀ nígbà tó kúrò lọ́dọ̀ mi tí Ṣẹ́gun Adébáyọ̀ ń lé kiri. And Adébáyọ̀ was a downtrodden foolish person. Kò lọ school, kò ṣe ẹni tí ó ti sá kúrò létí pẹ́. Bíbélì pàápàá kò mọ ibi tó kọ Jésù sí. Ó dẹ̀ lóhun òun fẹ́ táǹkà pẹ̀lú mi. He ran into this road. Ẹgbẹ́ bí ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta òun ló fẹsẹ̀ rìn wá bí yìí. Ẹni tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀ tí ò lọ lé ẹ̀ àṣà sínú the same platform now. Èmi Adébáyọ̀ sínú ẹgbẹ́. So mi ò dẹ̀ worry because good news and bad news is 30 days. Good news and bad news will only last for 30 days.
30, 30 ọjọ́.
30 days ni. Tó bá tún tẹnu wọn ní ṣé ò ní ṣe, ṣé ò ní nǹkan tó tún rò. So bàbá ti da bàbá olówó àbẹ̀yẹ. Ọlọ́run àtúbà mi lọ́ra ẹ̀mí ẹ̀sìn.
Kò mú fẹ́ bèrè náà pé 30 years tẹ́ bẹ̀bẹ̀ fún, ó ti pé báyìí.
Pé báyìí.
Kékeré ẹ fi bàbá lè bàbá lọ.
Ṣé mo máa bà yín báyìí pé ah,
Ẹ̀rù ọba mi, mo ti tún gbàdúrà pé àbá má ti bèrè 30 time yẹn o, pé mo ti bí nǹkan tó sọ yìí, mo ti rò lọ́kàn mi pé because he's my good friend, he's my friend, he's my mentor, he's my everything in life.
Your dad.
He's my life, he's my brain. All what I learned from him is what I'm doing today. My father believed in work. Iṣẹ́, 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 iṣẹ́. Mi ò rẹ́ni tó kanlẹ̀kùn lé bàbá mi rí tó wá gbowó pé bàbá mi jẹun lówó. Kò sẹ́ni tó wálé, kò sẹ́ni tó bá bàbá mi jà rí. Kò sí, bàbá mi ò yáwó lọ́wọ́ èèyàn rí. Ọjọ́ tó ń fi motorcycle bú mi, mo fẹ́ lọ, ẹnìkan máa ń yá wa motorcycle, máa bá fọ́, àmọ́ á fẹ́ lọ bá bàbá mi ra nǹkan. Wọ́n ní, "No, no, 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 ṣé bàbá yóò ṣiṣẹ́ ni?" Mo dẹ̀ mo bínú, mo wá lọ bá bàbá mi níbi tó sùn sí pé báyìí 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 ló ṣẹlẹ̀. Ẹnìyẹn sọ bẹ́ẹ̀, mo ní bẹ́ẹ̀ ni, àkòyẹ kó lè sọ tó tó yẹn. Irú motorcycle wo ni wọ́n fẹ́? Mo ní mo fẹ́ 120, Suzuki 120, torí ẹnìyẹn ló Yamaha 100. Mo fẹ́ kí tiwa tuntun tiẹ̀. Mo ní òkè ẹ̀ ó yá, wọṣọ ẹ̀ kó wá lọ ra wá. Daddy mi dẹ̀ wọlé, dẹ̀ gbowó jáde, oníkì lọ ra wá. Mo dẹ̀ Ó gbé jáde sàmú lọ rà wá, mo wà wá ní tuntun, mo wá pàkẹ́ síwájú ilé wa.
Wọ́n ní owó yẹn sílé.
Ọjọ́ tó bú mi, ọjọ́ náà lára.
Ẹ wá wà lọ sọ́dọ̀ iwájú
Mo wá lọ síwájú lẹ́yìn bàbá mi nìyẹn, irú bàbá tí mo ní nìyẹn. Then gbogbo National Bank ní daddy mi ń lò, èmi ní signatory. Ó bá mi ní time Udoji Award, bank pálí ọmọ mẹ́rin la gbé lọ sí bank. Owó tó ń sọ fún daddy mi.
Bàbá, ṣẹ́yìn àkọ́bí ni sà?
Èmi làkọ́ bí, yes. Àjọ fi mọ́tò gbé lọ, mọ́tò tó gbé lọ was Volkswagen Gala la fi gbé mọ́ owó lọ sí bank tó ń sọ fún bàbá mi. So gbogbo owó ta kó síbẹ̀, orúkọ mi ló wà lórí ẹ̀. So tó bá ní ìdòwò tó bá daddy máa ní, "Boy, ẹ ó dà pé o máa lọ sí Òkìtìpupa wálé ní kúlọ̀ gbogbo wa ìmáa lọ." Then tá a bá dẹ̀ fẹ́ lọ sí school, tí a bá fẹ́ ràwé tuntun, a fẹ́ bọ́ sí class mi, tí a bá fẹ́ ṣe common entrance and everything, daddy mi máa sì mí débẹ̀, máa káwọ́ sẹ́yìn, a máa ṣẹ́ ojú window pé, "How far?" Máa lọ fà pé, "No problem." Then even Stella Maris, àti máa join Stella Maris, mo ní high fever, torí Stella Maris, exam mẹ́rin la máa ṣe kó tó lè wọ̀. It's a very terrible school. Wàá ṣe written, àá ṣe practical, àá ṣe sport, àá ṣe medical, ẹgbẹ́ afẹ́ join military. So nígbà tí mo lè ti sick, ó wá béèrè pé èwo ni mo lè mú ní sports yìí. Mo ní, "Daddy, bí malaria ṣe yọ mí lẹ́nu, mi ò ní lè gbá bọ́ọ̀lù, kí n kàn sáré, kí n sáré." Mo ní, kò ṣe wàá lè sáré. Kí wọ́n tó assemble wa tó ń daddy mi ti lọ sí ìgboro, ó ti lọ ra tennis wa, white one. Ó máa ń fẹ́ kí n dá yàtọ̀ láàrin gbogbo everybody. So mo ṣe wọ tennis àbọ̀ sórí ọ̀yọ́ máa get set go, mo make first. Mo ti yọ ọwọ́ mi sókè, ó ti inú ẹ̀ ti dùn, ó ti ṣe báyìí pé ó yá yá. So títí títí tí dàárọ̀.
Mo gbé daddy mi lọ, mo mú daddy mi lọ sí Dublin, àbúrò mi mo lọ sí London. Ó ti lọ lóyìnbó, ti lọ gbogbo nǹkan tá promise ẹ̀ ló ti ṣe láti ṣe fún.
Your dad.
Gbogbo nǹkan tá promise ẹ̀ pé kó má worry, àní bójú ẹ̀ jẹ́, àní tẹ́, àní borúkọ ẹ̀ jẹ́. My brother is a colonel in the military. Now he's facing his PhD. You don't have his PhD now. And little me to have my children, two engineers, two accountants. Then they are doing fine. They are doing fine.
Bàbá, èyí tẹ́ padà lé nìyí.
Yes, sir.
Ṣé daddy tiẹ̀ sọ fún yín dó àwọn ẹ̀ka bí níbèrè yìí?
Ó wà mí wà mí lọ́wọ́ ẹ̀.
Èyí tó rí bó ṣe rí lé nìyí.
Yes, sir.
Ṣé àsọtẹ́lẹ̀ wà pé ọmọ kan ń bọ̀?
Ó ti mọ̀, ó ti mọ̀. Ìyẹn ní ẹ̀mí òfin sí sórí àánú àwọn ará Ìbàdàn ń ṣe mí. Tó bá ṣe DNA first born nìbàdàn, tó bá ṣe DNA 1,000, seven ló máa jẹ́ ọmọ ọkọ.
Nìbàdàn.
Nìbàdàn.
Kí ló dé sà?
Ìbàdàn àti Ghana ò sí yàtọ̀. Ọ̀rọ̀ dídóyàn kì í ṣe wàhálà Ìbàdàn. Ẹni tó bá ṣì dílẹ̀ náà máa ti kàn ìdíwọ̀n kì í gbófo. That's one thing. So ìyá mi ò disvirgin kó tó dọ́dọ̀ daddy mi, gẹ́gẹ́ bí nǹkan tí daddy mi sọ. Dẹ̀gbọ́n Ọlọ́run dẹ̀ máa tún fún mi níyàwó tèmi náà, èmi náà mo disvirgin ìyàwó mi. Ṣe lè kó súnmọ́ra?
Màmá ń kọ́ báyìí?
Màmá mi ti kú for 85, ó ti kú ní 1995, 2015, ó kú ní 83 years. So but ní ìsìgbà tí wọ́n ti ń gbé lọ́dọ̀ mi kí mummy mi tó kú. So èmi dẹ̀ gbà tí mummy mi kú, ó weigh daddy mi down, but mo ní kó má worry pé màá dúró sáàyè ìyá mi. Tí n bá kàn travel lọ, bó jẹ́ oṣù mẹ́ta mẹ́ta, bọ́sẹ̀ mẹ́ta, màá má tètè padà wá. So gbogbo àwọn ọbẹ̀ tó ń sè fún ìyá tí ìyá mi ń sè fún, bó ṣe ń tọ́jú ẹ̀, gbogbo ẹ̀ ló yé mi, gbogbo ẹ̀ ni wọ́n ṣe padà.
Pẹ̀lú
Ọ̀kẹ́ ilẹ̀ ń ṣe fún wa yìí.
Ẹ̀yà èmi máa ṣe bẹ̀, èmi máa ro tí tó bá le jù, máa tẹ́tò wẹ̀lẹ̀, máa fi lọ. Daddy mi máa láì kan fọwọ́ wẹ́ ata ẹ̀wà, máa tẹ́tò wẹ̀lẹ̀, máa kúnlẹ̀, máa sáré lọ. So máa ṣe ẹ̀wà, máa gbé lọ fún. Irú alẹ́ àná sì ìyẹn ló jẹ. Then èní ẹja ọsàn ni máa ṣe fún. So Yes, yeah.
Ẹ̀yin gangan fúnra yín?
Ẹ nígbà téèyàn bá lòun sá fún àgbèrè, tó tún gbọ́ ọmọ ọ̀dọ̀ obìnrin tí sílé tó ń so oúnjẹ, ó tí sá fún kù. Ṣùgbọ́n ó sọ fún wa má nìyẹn ní bàbá kan tó fẹ́ràn ọmọ ẹ̀, ó ní, "Ah, ọmọ mi, bó ṣe nice sí mi, bó ṣe nice sí mi, ọjọ́ tó bá ti ra kú, wàhálà dé." Then ìgbà tó ọmọ ẹ̀ máa ríṣẹ́ as an accountant, ríṣẹ́ ní CBN. Then ìgbà tó ríṣẹ́ ní CBN, wọ́n promote ẹ̀, ó ra lẹ̀, ó kọ́lé sírí àgbára. Then ó tún ra, ó ra mọ́tò. Ó ní, "Daddy mi, ní nǹkan tí mo ti ń ra àwọn iṣẹ́, mi ò tí ì ra kú." Ó ní, "No, mi ò tí ì ra kú, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run." So ìgbà tó wáyà ọlọ́kan lọ́jọ́ kan pé, "Daddy, mo ti ṣe, mo ti kọ́lé, mo ti ní mọ́tò, mo ti lọ́ lóyún, mo ti dé. But nínú plane mo pàdé obìnrin kan tó ní tó dápọ̀ ọ̀rọ̀ wa fẹ́ yéra wa. So òun ni mo fẹ́ mo wá fẹ́ kẹ́lẹ́ bá mi bá jáde ká." Ah, ó ní ìsìn ló ṣẹ̀ra kú, nísìn ló ṣe kí ni ló ṣẹ̀ra ikú lérè tó má rí, torí ìyàwó ẹ lè ṣe pé ó lè jáde kó dé kó ní ibi tóun jáde lọ àti ìyá òun àjẹ́ lòun, má yọjú sí bàbá ẹ o, má jẹ́ bàbá ẹ wá síbí o, má jẹ́ pé kí ni o, because tó bá wo oníwàásù 7, Ecclesiastes 7 and 8, the last three verses, ó ní mo rí ohun tó korò ju ikú lọ lábẹ́ ọ̀run, olóbìnrin ni. Ó rẹ́yìn sí ẹ, ikú ni. Ó gbóúnjẹ fún ikú ni. Ó lóun ro ẹ̀fọ́ dè ẹ́, kí ló mọ̀ tó wà lábẹ́ ẹ̀fọ́?
Bàbá, ẹ jẹ́ kí a fi ká tó fi digress a bit.
Yes, ẹ̀yin tèmi nílé, èmi ọmọ yín náà ní Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí n sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹnu Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò mọ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.